Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé gbogbo ọ̀nà ló ń wá láti jẹ́ kí ipò agbára kó tẹsẹ̀ dúró sọ́dọ̀ rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúkóyèdè, ni ó ti sọ di mímọ̀ fún àwọn ọmọ ológun láti finá mọ́ gbogbo ohun tó lè dàbí ìṣòro tí ń kojú wọn. Gbajúgbajà olórin tàkásùfé Portable ọmọ Ọlálọ́mí ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá kéde wípé wọ́n wá. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe ìdárò ẹnìkan tó jẹ́ olórí ìjọ, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Edwin Clark, tó jáde kúrò láyé. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine ni ó ti sọ di mímọ̀ wípé àwọn kò ní wà níbi ìpàdé alálàáfíà èyí tó fẹ́ wáyé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ni ó ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ wípé àwọn gbọ́dọ̀ jáwé sóbì lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, ni ó ti nàka ẹ̀sùn sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé níṣe ni ó ń wá gbogbo ọ̀nà láti rí pé ipò agbára wà ní ọwọ́ rẹ̀. Àtíkù Abubakar, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ń gbìyànjú láti máa dàbàrú àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbàámu ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí àwọn ènìyàn ti gba ẹ̀mí ara wọn, àti èyí tí ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ ìkọlù tí ó wáyé sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti ìpínlẹ̀ Èkó, èyí tí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ṣe agbátẹrù rẹ̀. Nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ igbákejì ààrẹ nígbà kan rí Àtíkù Abubakar ni ó ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbìyànjú láti gbé igi dínà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ láti má ṣe ìpalára fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar sọ ọ́ di mímọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti rí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń ṣe àwọn nǹkan tí kò ní ìtumọ̀ nípa ti òfin ní orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú èyí tí ó ṣẹlẹ̀ ní àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ni ó ti fi hàn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé àsìkò ti tó láti tètè gbé igi dínà ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má ṣe jù báyìí lọ nípa ti ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe mẹ́nuba àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun nípa ti ètò ìdìbò tí ó wáyé níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ohun tó ń wáyé níbẹ̀ ó dàbí ohun tí ó ní ṣe pẹ̀lú ìtakò ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtíkù Abubakar ni ó wá sọ lákòótán wípé ìbá dára kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tètè pè fún àwọn àtúnṣe láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Olúfẹ́mi Olúyèdè, ni ó ti rọ àwọn ọmọ ológun láti jáwé sóbì kojú àwọn nǹkan tó dàbí ìṣòro ètò ààbò èyí tí ń kojú wọn ní àwọn agbègbè kan ní orílẹ̀-èdè Nàìjíríà, láti lè rí pé ọ̀rọ̀ àlàáfíà àti ètò ààbò ó múnádóko ní orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Eléyìí ló jẹyọ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tó wáyé láti ìlú.
Àbújá lọ́jọ́bọ̀ Thursday, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ètò ààbò, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gágun Onyema Nwachukwu. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe fi kún ọ̀rọ̀ Olúyẹ̀dé ni ó wá sọ gbogbo àwọn nǹkan tí àwọn ẹni yìí tí wọ́n jẹ́ ọmọ ológun tí wọ́n lè sọ tí wọ́n lè ṣe nígbà tó ṣe àbẹ̀wò sí olúyà iléeṣẹ́ wọn tó wà ní ìlú Makurdi ní ìpínlẹ̀ Borno. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún wọn wípé gẹ́gẹ́ bí òun ṣe lè gbóríyìn fún wọn ní pé wọ́n ti ṣe àwọn àṣeyọrí kan nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti àwọn ìṣòro kan tí ń kojú ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá fi dá wọn lójú wípé òun kò ní fi ọwọ́ yẹpẹrẹ mú gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn wọn, gẹ́gẹ́ bí òun ṣe máa máa ṣe ìtọ́jú wọn, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló ṣe àtìlẹ́yìn àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àǹfààní ọ̀tun fún àwọn aráabí yìí kí wọ́n lè máa ṣe dáadáa nípa ti ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Portable ọmọ Ọlálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Zazuzẹ ni ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tí ó wáyé lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n kéde wípé wọ́n ń wá Portable káàkiri látàrí ìwà ìdàlúrú èyí tí ó hù àti ìwà ìkọlù tó hù sí àwọn òṣìṣẹ́ ìjọba ti ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ Portable yìí ló jẹyọ nínú fọ́nrán kan èyí tí òun fúnra lára rẹ̀ tó fi sí ojú òpó Instagram rẹ̀. Níbẹ̀ ni Portable ti ń rawọ́ ẹ̀bẹ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ní òun ṣe, òun kò ṣe àwọn nǹkan wọ̀nyí, òun kò jalè, òun kò gbébọn, òun kò ṣe yahoo, òun kò ṣe àwọn nǹkan tí wọ́n kà sí òun lọ́rùn yìí, wípé orin ni òun fi ń jẹun ní orílẹ̀-èdè Nàìjíríà àti pé àwọn ènìyàn búburú kan ni wọ́n lépa ẹ̀mí òun nípa ti àwọn ìwà kan èyí tí wọ́n tì sí òun. Gẹ́gẹ́ bí Portable Ọmọlálọ́mí ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n ṣàánú òun, ní pé òun la àwọn nǹkan bí ìnira òun là á kọjá, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ náà. Bákan náà ló tẹ̀síwájú ló ní òun jẹ́ aláìsàn ní ilé ìwòsàn tí ń rí sí àwọn oníwà alágànná ní ìlú Abẹ́òkúta. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé òun gba ìtọ́jú níbẹ̀. Bákan náà ló fi ìwé ẹ̀rí aláìsàn ibi ilé ìwòsàn yìí hàn gẹ́gẹ́ bí ẹ̀rí àrídájú. Olórin Portable ni ó ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àti àwọn ènìyàn láti bá wọn dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ní pé ẹ̀rù ń bà òun kí wọ́n má ti òun mọ́lé àti pé òun ti ń la àwọn ìnira kọ̀ọ̀kan kọjá nínú àgọ́ ara rẹ̀. Portable ọmọ Ọlálọ́mí ó sọ̀rọ̀ ilẹ̀kùn nínú fọ́nrán èyí tí ó fi sí ojú òpó Instagram rẹ̀ ní òní. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mọ̀lẹ́bí ẹnìkan gbòógì tó jẹ́ ọ̀kan gbòógì tá a bá sọ̀rọ̀ nípa adarí ìjọ ní apá ẹkùn Niger Delta ti orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Edwin Clark, gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe jáde kúrò láyé lónìí ní ilé rẹ̀ tó wà ní ìlú Àbújá ní ọjọ́ ajé àná ní ẹni ọdún 97, 97 years. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Ọ̀gbẹ́ni Jàre Àjàyí, ṣe ti sọ di mímọ̀ fún àwọn àjọ akọ̀ròyìnjọ lọ́jọ́ Ìṣẹ́gun ní ìlú Èkó ní pé Clark ni ó jẹ́ ẹnìkan tí ó mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn tí ó sì dàbí igi tí ó wó nínú igbó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àpèjúwe rẹ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ Olóyè Ayọ̀ Adébánjọ tí àwọn náà jáde kúrò láyé ní ọ̀sẹ̀ tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe àpèjúwe Edwin Clark gẹ́gẹ́ bí ẹni tí ó ní àfojúsùn tí kì í bẹ̀rù tí ó sì mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ̀rọ̀ ìbánikẹ́dùn yìí ní pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n yóò máa pàdánù ẹni ńlá yìí tí òun náà jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ṣe wá sọ ọ́ di mímọ̀ nínú ọ̀rọ̀ Ìbánikẹ́dùn tí wọ́n fi ránṣẹ́ lórúkọ ẹni tí ń ṣe adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re Pa Reuben Fásọ̀rántì ní pé Clark ni yóò máa wà ní ọkàn wọn ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí àwọn ohun tí ó nítumọ̀ èyí tí ó ti gbé ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky, òun ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè rẹ̀ wọn kò ní tẹ́wọ́ gba ọ̀rọ̀ àlàáfíà èyí tí ó fẹ́ wáyé láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump àti ààrẹ orílẹ̀-èdè Russia ìyẹn Putin, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti là á kalẹ̀ wípé àwọn ààrẹ mẹ́ta yìí ni wọ́n yóò máa ṣe ìpàdé pọ̀ lórílẹ̀-èdè Saudi Arabia láti sọ̀rọ̀ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà nípa ti ogun tó ń wáyé ní orílẹ̀-èdè Ukraine, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Ukraine ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn tí ó wáyé láti ẹnu ààrẹ orílẹ̀-èdè náà ní pé kò sí ohun tó jọ ọ̀rọ̀ àlàáfíà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ ajé àná. Orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè US ni wọn yóò máa rán àwọn aṣojú wọn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan lọ sí orílẹ̀-èdè Saudi Arabia lónìí tí ń ṣe ọjọ́ ìṣẹ́gun láti sọ̀rọ̀ jíròrò lórí bí wọ́n ṣe fẹ́ fi òpin sí ìjà ogun ọlọ́dún mẹ́ta tí ó ń wáyé láàrin ìlú Moscow àti orílẹ̀-èdè Ukraine, gẹ́gẹ́ bí Zelensky ti ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé orílẹ̀-èdè Ukraine wọn kò ní kópa níbi ọ̀rọ̀ àlàáfíà náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn kò mọ̀ nípa ọ̀rọ̀ àlàáfíà yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi, òun ni ó ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ni wọ́n gbọ́dọ̀ gbìyànjú jáwé sóbì lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ni wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal pẹ̀lú àmì ayò 2-0, gẹ́gẹ́ bí Wilfred Ndidi ti ṣe wá sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì báyìí láti jáwé sí obì láti tẹ̀ sí ọwọ́ iwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, gẹ́gẹ́ bí Wilfred Ndidi ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn ti ṣe àgbéyẹ̀wò ibi tí ó kù sí fún àwọn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àwọn sì ti ṣe àwọn àtúnṣe, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ lójú òpó ìkànnì ti ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n àwọn táwọn kojú ni wọ́n jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tó le púpọ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe ń fi gbogbo ọ̀nà wá bí agbára ṣe máa tẹsẹ̀ dúró sápá ọ̀dọ̀ tirẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn ọmọ ológun láti gbìyànjú fíná mọ́ gbogbo àwọn nǹkan tó dàbí ìṣòro tí ń kojú wọn lẹ́ka ti ètò ààbò. Gbajúgbajà olórin tàkasúfèé Portable ni ó ti ké fún ìrànlọ́wọ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá kéde wípé wọ́n wà. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti olórí àwọn ẹ̀yà ìjọ ẹni tí ó jẹ́ Edwin Clark tó jáde láyé ní àná. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Ukraine ni ó ti sọ di mímọ̀ pé àwọn kò ní kópa níbi ìpàdé ọ̀rọ̀ alálàáfíà tó fẹ́ wáyé pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Russia. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ló ti sọ ọ́ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Leicester City wípé ó ṣe pàtàkì láti jáwé sóbì lẹ́yìn tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal tí wọ́n sì bá yà pàdé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Á wá láwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.